Ẹ kò fi jó wọ́rọ̀ tàbí kò fi jó gàlàlà. Mo ti gbà á yó, ojú mi ti di àdúrà mú bàbá kí n má fa kàsálà. Kílẹ̀kẹ́ máa já tòwú tòwú, ìjó alẹ́ yìí a máa jó dòru. Fún mi lẹ́nẹ̀ sí kẹ́dà fún yà bíẹ̀, owó wà nílẹ̀ gan la ṣe lè àpíẹ̀. Ah, sister, sister, ìmọ̀ pé ẹni àti sítíà, ó tó jọ mẹ́ta ta ti ríra. Àṣẹ máa jayé làbíjà ló kà, I'm willing to buy all the bar. Tẹ́bá kọ́ lè gbà, ẹ fi gíga lẹ̀ máa nà ga, àbáyé ní mọ́tò ká.
Two missed call. Nígbà wo? Mo sọ náà, fún ẹ ti ní problem, kò ring out mọ́. You see, I said it. Ooo, ó yẹ kó mọ̀ yẹn mọ nǹkan tó máa ṣe sí o. Ẹ má, ẹ má.
Sir. Yes, sir.
Ẹ má.
Sir.
Fóònù yìí ó ti fẹ́ ní problem. Kò ring out.
Ẹ.
So mọ nǹkan tó lè bá mi ṣe sí mi tí lówó tuntun. Bá mi wò, bá mi wò, bá mi wò.
Aha, ó ti ní problem.
Problem. Ẹ mo mọ̀ ó ní problem.
Ringing tone yẹn ti jó tán. So ẹ tún máa rà mí.
Jésù.
Ó ti jó tán, ẹ máa rà mí sí.
Ringing tone jó tán.
Ẹ ó jó tán ni ẹ máa rà mí.
Ẹ ó yá, rà mí sí, rà mí sí.
Ẹ owó ni sir.
Èló?
2,000 péré.
Ra ringing tone.
Péré 2,000 ni.
Ẹ ó yá, lọ rà.
Owó sir.
Kí n mú wá.
Ẹ mú Owó ni a máa rà nísìnyí.
Sówó ni màá kọ́kọ́ san ni. Ẹ̀yin ọmọ wòyí, ẹ mọ̀ tí ẹ mọ ojú owó. Ọlọ́run jẹ́ kó wọ ọwọ́ mi kó pé 2,000, 2,000. Tó bá ti fẹ́ lówó nísìnyí, gba ọ ní wàá rà.
A máa rà nísìn.
Wàá lọ́ọ́ bá mi rà nísìnyí.
Máa rà nísìn.
Mo mọ̀ kó wúlò. Kàdàdà kàdàdà sọ pé sí òde.
Ṣé kò ṣe fake sir?
Ah, báwo ni sọ dáwó fake church ni? Kàdàdà sọ pé àbótilé.
Rárá.
Ó ti lé 500.
Kò lé, kò lé, kò lé.
Kò lé. Bí a sáré lọ rà wá, sáré lọ rà wá.
Máa rà nísìn.
Kárí kárí sáré lọ rà wá. Ó yìí lọ, àná lọ rà wá.
Mo ti rà tán.
Ẹ?
Online mo ṣe, máa wá lọ sanwó.
Online?
Online mo ṣe.
Ọjọ́ wo ni fóònù tún browse?
Ah, ó ní code tá a máa ń lò, Nàìjíríà ti sáyé dẹ̀rọ.
Ẹ̀yin ọmọ òde òní, ẹ mọ burú o. Ó ti ṣe báyìí.
Ó ti ń ṣe.
Ah.
Ó máa dún sókè bó ṣe wà yẹn.
Hey, wọ́n gán ti wá mọ̀ pa ẹ.
Bẹ́ẹ̀ ah, Nàìjíríà ti sáyé dẹ̀rọ.
Ẹ wá mọ̀ kan tó ṣẹlẹ̀, mọ́ ti lọ, mọ́ ti lọ, wá wá bá mi pé àbúrò mi tó wà Port Harcourt, wá rí orúkọ ẹ bẹ́ẹ̀, bá mi pé, mo fẹ́ bá sọ̀rọ̀. Ìgbà wo ni wàá sanwó ilé báyìí?
Máa lọ tán nísìn.
Nísìn.
Ó ti ń dún.
Ó ti rìn.
Ó ti rìn, ó ti rìn.
Hello. Ah, ọmọ dáadáa, báwo ni? Akó mu lọ́dún. Àmọ́ bínú, ọrọ̀ ajé church ló dẹnu kọlẹ̀, mọ́ bínú, mọ́ bínú. Ẹ wá mọ̀ kan, owó ọdún, àmọ́ sanwó ọdún. Ẹ tí bá ti kọ́ọ̀tù fóònù sí i, màá send 25,000 sí ẹ, owó ọdún. ₦25,000 owó ọdún. Nílé tó bá ṣe dá lat kò pè mí ṣe tó gbọ́. Ó kárí láì, ọmọ gidi ni ẹ, kárí ọlẹ. Wá mọ̀ kan tí ó ṣẹlẹ̀ báyìí. Ó fẹ́ owó ọdún ₦25,000, wá mi send sí.
Ẹ, tèmi kọ́ daddy.
Kí ni?
Owó ọdún tèmi náà.
Owó ọdún. A ti fi ra ringing tone.
Ẹ́?
Jésù! Bẹ́ẹ̀, a ti fi ra ringing tone. ₦2,000 owó ọdún tiẹ̀ ní. Wá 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 mi send
Oh my Lord, the way they dey my body,